Nítorí àìlera rẹ̀, Akérèdọ́lù gbààyè ìsinmi ọjọ́ 21 láti lọ́ọ́ tọ́jú ara ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akeredolu, ti kọ lẹ́tà míì sáwọn aṣòfin ìpínlẹ̀ Ondo nínú èyí tó ti bẹ̀bẹ̀ fún gbígba àyè ìsinmi ọlọ́jọ́ 21 lẹ́nu iṣẹ́ kó lè láǹfààní láti lọ́ọ́ mójútó ìlera rẹ̀ dáadáa. Ní ìbámu pẹ̀lú àlàyé tí olórí ilé-ìgbìmọ̀ asòfin ọ̀hún, Ọ̀nàrẹ́bù Ọládìjì Ọlámídé, ṣe fáwọn oníròyìn nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2023 yìí ló ti fìdí rẹ̀ múlẹ̀ pé lẹ́tà tí Àkẹ́tì kọ ti tẹ àwọn lọ́wọ́. Ọ̀làdìjì ní ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2023 ní ààyè ìsinmi fún ìtọ́jú rẹ̀ náà ti bẹ̀rẹ̀ fún gómìnà Akérèdọ́lù, tí yóò sì wọṣẹ́ padà lọ́jọ́ 6 oṣù keje ọdún yìí kan náà. Ó ní ọlùdé àyájọ́ ọjọ́ òmìnira June 12 tíjọba àpapọ̀ kéde rẹ̀ lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí àti ààyè ìsinmi fún ọdún iléyà tó ń bọ̀ lọ́jọ́ 28 sí ọjọ́ 29 oṣù kẹfà yìí kan náà ló ṣokùnfà bí ọjọ́ ìwọlé padà sẹ́nu iṣẹ́ arákùnrin ṣe bọ́ sí ọjọ́ 6 oṣù keje. Ó ní gómìnà Akérèdọ́lù tún ṣàlàyé nínú lẹ́tà ọ̀hún pé òun ti fa ètò ìṣàkóso ìjọba lé igbákejì òun, Ọ̀nàrẹ́bù Lucky Orímisàn Ayédàtiwà, lọ́wọ́. Ó ní kó máa délédé òun gẹ́gẹ́ bíi gómìnà títí tí òun yóò fi wọṣẹ́ padà lọ́jọ́ 6 oṣù keje. Tẹ́ ò bá gbàgbé, láti oṣù mélòó kan ni ọ̀rọ̀ àìlera gómìnà Akérèdọ́lù ti dá awuyewuye sílẹ̀, pàápàá látìgbà táwọn èèyàn kò ti rí bàbá náà lọ́fíìsì rẹ̀ tàbí láwọn ibi ayẹyẹ láti ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bíi gómìnà. Láìpẹ́ yìí ní ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) àti Social Democratic Party (SDP) fi àtẹ̀jáde ọ̀tọ̀ọ̀tọ̀ léde látẹnu àwọn agbẹnusọ wọn pé kò bójúmu, kò sì bófin mu bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ àìlera Akérèdọ́lù pamọ́ fáráàlú tí wọn ò jẹ́ káwọn èèyàn mọ ipò tọkùnrin náà wà ní pàtó, torí owó ìlú ló ń ná sí àìlera ọ̀hún àti pé ìbò àwọn aráàlú ló gbé e dórí ipò, wọ́n sì gbọ́dọ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ sí aṣojú àti olórí wọn. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.